Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọ̀rẹ́kẹ́ tí wọ́n mú bá sùúrù jẹ́.
Oya sọ pé Àbíkẹ́ lélẹ̀. Àbíkẹ́ lélẹ̀. Lèdi sí lélẹ̀. Oya Bákàrẹ̀. Oya Sáínà. Oya Sáínà. Àbíkẹ́ làmákò. Àbíkẹ́ díẹ̀ díẹ̀. Díẹ̀ díẹ̀. Díẹ̀ díẹ̀. Àbíkẹ́ má pa mí nà.
Má pa mí ṣe díẹ̀ díẹ̀. Ó lọ bẹ́ẹ̀, wọ́n ní kó má pa mí.
Àbíkẹ́ má pa mí nà.
Ó lọ bẹ́ẹ̀, ṣe díẹ̀ díẹ̀.
Sáínà.
Ó lọ bẹ́ẹ̀.
Ọmọ Bákàrẹ̀.
Ó lọ bẹ́ẹ̀.
Lèdi sí. Àbíkẹ́ má pa mí nà. Àbíkẹ́ díẹ̀ díẹ̀.
Orí àṣùṣù àdíjàlẹ̀ rí.
Má pa mí nà.
Ó lọ bẹ́ẹ̀, ẹ wá wò sùn.
Àwọn ìjọba gbé. Àwọn tìyàwó láìdé. Àbíkẹ́ má pa mí nà.
Má pa mí, má pa mí, Àbíkẹ́ má pa mí à. Díẹ̀ díẹ̀, ó lọ bẹ́ẹ̀.
Àbíkẹ́ ò ṣe kan lórí sí òkè.
Ó lọ bẹ́ẹ̀, ọwọ́ àfíìsì, ó wọlé. Díẹ̀ díẹ̀.
Àbíkẹ́ Sáínà.
Ó lọ Àbíkẹ́ Sáínà.
Ó yá díẹ̀ díẹ̀. Má pa mí nà. Ṣèbẹ́ lérè lẹ́yìn ṣe. Ẹ kó ilé mi lẹ́sẹ̀. Ẹ kó ilé mi lẹ́sẹ̀.
Ó lọ bẹ́ẹ̀, àmì náà.
Ẹ kó owó mi lẹ́yìn.
Ó lọ bẹ́ẹ̀.
Sẹ́ríkì ọlọ́pọlọ. Mi ò fẹ́ rú eré yẹn o. Àbíkẹ́ ò ṣe kan.
Má pa mí, Àbíkẹ́ lè Ṣé díẹ̀ díẹ̀, wọ́n ní kó má pa mí.
Àbíkẹ́ má pa mí nà. Lèdí sí má pa mí nà.
Olórí ni wọ́n ń ṣe, ó gbọ́ lébi láyà. Ó lọ bẹ́ẹ̀.
Àbíkẹ́ ò ṣe kan.
Ó tún fi wẹ́yìn, tó fẹ́ lérè lòun ń ṣe, èmi ò fẹ́ rú eré yẹn.
Ọwọ́ ọwọ́ lọ́wọ́ ẹsẹ̀ ẹlẹ́sẹ̀. Òun lọkọ mi dé, èmi lọ́kọ Àbíkẹ́. Nínú fíìmù agbára ẹ̀ka ọkùnrin. Ọkọ mi dé lójú ayé, àwọn lọkọ nínú fíìmù. Àti pé kò fàjà, àwọn àjẹyẹ lọ, àwọn àjẹyẹ lọ. Èmi lọkọ nínú fíìmù, ìwọ lọkọ ojú ayé, àti pín. Yá àwọn àjẹyẹ lọ kúnlẹ̀ àbáka ò lọ́ṣọ́. Ọkọ mi dé, ọmọ tó ń sá lọ́nà. Mi dé òòṣà, ẹ má lọ wá. Ọmọ fún mi máa ti sè òmìnira òkàlẹ̀ mọ̀ṣọ́ wọn lọ. Ìyàwó ọwọ́.
Àmì lọ́dọ̀ gbogbo.
Sẹ́ríkì ọlọ́pọ̀ ló lẹ́ àfi ìgbé ọdún. Sẹ́ríkì ọlọ́pọ̀ lọ ilẹ̀ àfi ìgbé ọdún. Ọwọ́ tí jẹ́ àfi ìgbò sẹ́ríkì ọlọ́pọ̀lọ́. Ọkọ mi tẹ́mi máa ní ìjọsọ. Ẹgbẹ́ jẹ́ ká pa àbáyé náà o.
Just imagine.
Sẹ́ríkì ìwà tẹ́wọ́n yìí lọ́wọ́.
Ó bẹ̀rẹ̀ pàṣẹ. Ó ti dọ̀rọ̀, ó ti sọ̀rọ̀.
Ọwọ́ kí ló wá ṣe?
Ṣọlá gbogbo, just imagine.
Abíọ́dún ọ́fíìsì ẹgbẹ́ jẹ́ ká pa àbáyé náà o.
Just imagine.
Ìyàwó ló tó lọ balẹ̀.
Ó dúdú lẹ́lẹ́bẹ̀ nígbà tó wọ́n jí lówùrọ̀. Ó lọ gbà sí ó lọ kú bá.
Ṣọlá.
Kí ló wá ṣe?
Ó yá ọwọ́ tó bá jẹ́ mi ní eré. Ìsẹ́yìn o, ọwọ́ àfíìs, Ìsẹ́yìn o, ọmọ ẹgbẹ́ ní mọ́kọ́, inú ẹ̀dá gidi, ojú èkó jájájájá, ó já sẹ́yìn rí, ojú mi, ojú mi ló ṣe ń rẹ̀ sí o, bàṣọ àwọn ọ̀gá eré tètè o. Àfíìs, kàfẹ́yìn sọ́wọ́ tún, kàtúfẹ̀yìn sọ́wọ́ sí.
Kádúrà ìdẹ́lu Ìsẹ́yìn o.
Ẹni òjò lójú ìyẹn ò lè yí o.
Àràdẹ́kùn mi bá ẹ ò bá lójú.
Ó yá gbogbo.
Lójú olódò tó pa láwùrà bí lẹ́jọ́.
Ẹni tó bá lọ́yà kó lọ́lọ́ òun òbí dára. Ẹni tó lówó sọlọ́ ló mú lówó. Ọwọ́ gbogbo ẹni tó lọ́lá sọ́lọ́ ló dá lọ́lá. Ó yá Ṣọlá gbogbo. Ṣọlá gbogbo. Àwọn ọmọ ìdí pàdéró láti fún ní tíkẹ́ẹ̀tì APC ṣíàmà Àgbàdo òkè odò local government. Ìwà ni tó lọ́lá, Ọlọ́run ló dá lọ́lá. Àwọn kan lọ́gọ́rùn àwọn pọ̀ bá olóye jẹran. Wọ́n tún bá fẹ́ pàwọn àmẹ̀pọ̀ lọ́hùn lẹ́jọ́. Èmi ò bá mọ̀ jọ sì tó máa bọ́ lọ́hùn lẹ́bi. Ẹni bá máa kádàrà àgò tó ní gbogbo ọ̀hún. Ẹjọ́ àgbójú mẹ́jẹ̀jọ ló sá lójú.
Sọlá Bóńgò, bàbá àgbà, lẹ́pà.
Àbíkẹ́ sáínà bá kárẹ̀. Àbíkẹ́ sáínà wò. Àbíkẹ́.
Hallelujah, hallelujah, hallelujah. Ẹ̀yin ọmọ Jésù, ẹ hallelujah.
Olóyè Àbíkẹ́ lè sí ilẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́. Iyùn adé ẹ̀jì òkun ní òwe sẹ̀ tuntun.
Àbí bẹ́ẹ̀ náà wò.
Iyùn adé Àbíkẹ́ sáínà wò.
Sọlá Bóńgò, ẹgbẹ́ sókè.
Ojú sọlá gbogbo lágbè ẹgbẹ́.
Àmì
Ọmọ bàbá gbogbo yánà pàjá.
Ó dánmọ́ mi.
Ọmọ bàbá gbogbo ìyẹn ni àná pàjá ìṣọ̀lá o. Àwọn oníṣọ́sọ lẹ́yìn. Àwọn bàbá olùbáríkà. Èèyàn tà ní àná bá tó oníṣọ́. Àwọn ọmọ tòjí gbàdúrà. Ní ṣíà. Sáà ti kúrú tíkẹ́ẹ̀tì APC. Àgbàdo kéde SCDA ìkànnì àwọn àgbà o. Èèyàn kúrò ní wàjẹ́ pàtó. Wọ́n ní glo. CEO wọ́n ní glo. Ṣọlá àkókò ló ṣe.
Ẹ wá wo ní ó dá mi lọ́rùn.
Ṣọlá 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 Bógò. Ọmọ bàbá Bógò yàtọ̀ bàjá àwọn jẹ́. Ọmọ lè jí mọ́lẹ́ òní ọ̀pọ̀ ìyàpọ̀. Ọlọ́dọ̀ àbókò àwọn òmí àbíà. Ẹ̀ẹ́dẹ̀ àbíkẹ́sà náà wọ̀ ìyá. Àbíkẹ́lẹ́ bákàrẹ̀ ọ̀lẹ́ ọ̀sán náà wọ̀ àbíkẹ́ o. Ṣọlá Bógò yà. Ṣọlá Bógò yà. Ṣọlá Bógò yà. Ṣọlá Bógò yà. Ẹ dákun ẹyin sókè Ṣọlá Bógò yà.
Jẹ́ gbádùn tó fẹ́ gbádùn.
Ẹ dákun ẹ jẹ́ dúdú bàrẹ́tà lọ kúnlẹ̀ òṣè òbàjẹ́.
Sọlá Bóńgò.
Ẹ dákun ẹyin sókè Ṣọlá Bógò yà. Ṣọlá Bógò yà. CEO ọ̀nùwẹ̀. CEO ọ̀nùwẹ̀. Ọlọ́pẹ̀lá àgbàkàlà bí omi. I will sign up, lady C. CEO ọ̀nùwẹ̀. Òṣèjọ́lá. Adéọlá ọ̀tún ọmọdé ti méjì. Òun náà sign up. Honey Glow. Honey Glow máa ń lẹ̀. Bẹ̀ni kí ọ̀la mi máa méjì ìmúṣẹ́. Adéláwọ̀ ọ̀tọ̀ náà mo sign up mi máa Àbíkẹ́ òkàrẹ̀ ìmúṣẹ́. Àbíkẹ́ náà rí wọn yóò wọn lọ. Ṣọlábọ̀ Àbíkẹ́ Zainab Zainab ilẹ̀kùn mi bá ṣú kò sẹ́ tó lè tí.
Ọ̀nà tó fi bá wọnú àgbọn
Gbọ́dọ̀ mi bá mú kò sẹ́ tó lè wá o. Ìgbà tí mo tó pé kí ni wọ́n bàjẹ́. Ìrìn ayọ̀ mi bá gbé kò kojú ìyá rẹ̀.
Ìṣe sòkè ṣọmọ náà ṣe máa sórí òkè orí àárín.
Ẹ̀yà wo mi ó, wo mi ó, ẹ̀yà wo mi ó, apàṣẹ wo mi ó, Fẹ́mi wo mi ó, bàbá Sarah wo mi, ọ̀yà wo bẹ̀tà ló tọwọ́.
Omi, ọ̀yá omi, ọlọ́ṣẹ́ sàyí omi ó, ọ̀rẹ́ mi omi, má sọ pé orí mi omi o, òṣèlú jọ́sọ̀ omi.
Omi o, gbọmọ náà omi o, má sọ pé orí mi omi o, omi tí omi o.
Wọ́n ní glo omi. Ó yá múrí ìjọsìn omi. Èèyàn kan pátá kárí omi o, òun tó ń lọ́wọ́ náà.
Omi o, aṣíwájú omi o, má sọ pé orí mi omi o, omi tó omi o.
Tá a bá ti pọ́n yín lé, ẹ̀yin náà ẹ̀ máa pọ́n wa lé. Bá a bá ti pè yín ó làbágà bá àṣẹ máa ṣọ́ kúdúrú. Kódà bí ó tiẹ̀ pọ̀ làbágà yẹn làbíà. Ìgbà yẹn lẹ máa dọ́gbé wa níwọ̀n pè yín. Èwo ni ká máa pè yín? Ẹ máa tẹ̀wájú wa, ẹ máa appreciate yín wá. Ìgbà tẹ bá dàgbò làbágà bá ò bá pè yín o. Ẹ máa níwọ̀n pè yín àlàbí làbágà. Ìgbà wọ́n sọ ẹ̀yin náà ẹ ṣe dáadáa. Ẹ ṣe dáadáa, ṣe dáadáa. Ẹ ṣe dáadáa. Torí ọjọ́ mi ni.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.